Mo kì í káàbọ̀ sí àjẹ́ àbálẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá látòrí ayélujára. Ṣògo rẹ̀ ní kejì lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹwàá, òjò eléyìí tó rọ̀ lọ́jọ́ òní ó fẹ́ wú òkú ọ̀lẹ ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkó, léyìí tó ṣọṣẹ́ ní agbègbè Ọ̀rẹ́gùn, Ìkẹjà, Èkó, níbi tí ó ti wú àwọn pátákó ìpolówó tó sì fa ìjàmbá àwọn ọkọ̀ ní agbègbè náà. Ọ̀pọ̀ àwọn ìlúmọ̀ọ́ká ló gbé gorí ìtàkùn ayélujára wọn nígbà tí àwọn kan sọ wípé òjò yìí tó rọ̀ ní àárọ̀ tó fa oorun àsùnwatọ́ fún àwọn kan, òun ló fa ìjàmbá fún àwọn ẹlòmíì gẹ́gẹ́ bí fọ́nrán ọ̀hún ti rí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹsàn-án, gbajúgbajà òjíṣẹ́ Olúwa wòlíì Ọládélé Ògúndípẹ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Genesis, òun ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn ènìyàn nímọ̀ràn nípa fọ́nrán fídíò kan èyí tó ṣe lásìkò tí ó ń ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Bàbá náà sọ wípé ó máa ń le lọ́pọ̀ ìgbà nígbà tí Ọlọ́run bá fẹ́ fi ara rẹ̀ hàn ènìyàn. Genesis ló lo ìtàkùn ayélujára rẹ̀ nínú fọ́nrán fídíò èyí tó ṣe láti wàásù fún àwọn ọmọ Ọlọ́run wípé ó máa ń jẹ́ ohun tó le nígbà tí Ọlọ́run bá fẹ́ fi bó ti tó hàn nípa ṣíṣe orí ọwọ́ rẹ̀ fún ènìyàn, lásìkò náà ni gbogbo nǹkan máa ń le. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹjọ, ẹ̀rín kéèké ní àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ kíláàsì gbajúgbajà amúrabí obìnrin ní James Brown bú sí bí ó ti ń kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́ ní òkè òkun. James Brown ló fi ìtàkùn ayélujára rẹ̀ sọ bí ó ti ń dúró níwájú àwọn akẹ́kọ̀ọ́ tó kù láti sọ ohun kan tàbí méjì tó ti kọ́ lẹ́kọ̀ọ́, tó sì ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níwájú wọn, léyìí tó jẹ́ wípé ọ̀nà ìgbàsọ ọ̀rọ̀ rẹ̀ àti ìgbàṣe ohun rẹ̀ gbogbo òun ló ń pa àwọn ọmọ kíláàsì rẹ̀ lẹ́rìn-ín tó sì fi sórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúmọ̀ adẹ́rìnpòṣónú ni Làṣìṣì Ẹlẹ́nu ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ẹ̀bùn rẹ̀ ṣàlàyé oríṣiríṣi àwọn ọlọ́tí àmupara tó wà. Ó sọ nípa àwọn alámùbì, àwọn alámùsùn, àwọn alámùrojọ́ àti àwọn alámùbànkanjẹ́. Làṣìṣì Ẹlẹ́nu ló fi ẹ̀bùn yìí hàn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ẹ pẹ̀lẹ́ nílò èyí o, ó ní gbajúgbajà olórin ẹ̀mí ni Yínká Aláṣeyọrí ń sọ bí ó ti fi àwòrán ara rẹ̀ àti ọmọ rẹ̀ sí orí ìtàkùn ayélujára náà wípé àwọn tún ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ti wà ní London lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀‐èdè United Kingdom. Yínká Aláṣeyọrí ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti sọ ọ̀rọ̀ yìí fún àwọn olólùfẹ́ rẹ̀, léyìí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ wọn máa sọ wípé bó o ti lọ dáadáa náà ló padà sórílẹ̀‐èdè Nàìjíríà lálàáfíà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ fi àmì ẹ̀yẹ sílẹ̀ fún àwọn ọ̀dọ́. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí ni gbajúgbajà adẹ́rìnpòṣónú I Am Remote ló sọ eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ bí ó ti ń sọ nípa àmì ẹ̀yẹ Grammy eléyìí tó ṣẹ̀ṣẹ̀ parí, níbi tí Angelique Kidjo ti gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ẹni tó mọ orin kọ dáradára jù ní ilẹ̀ adúláwọ̀, léyìí tó mú kí I Am Remote lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe fọ́nrán fídíò wípé mọ̀mọ́ ẹ ti dàgbà, ẹ jẹ́ kí àwọn ọ̀dọ́ rọ́wọ́ ọ̀rí, ẹ jẹ́ kí a wò díẹ̀ nínú fọ́nrán náà.
Ilé oníjó wà lẹ́gbẹ́ ọ̀dọ́ ẹ̀yà ẹ̀jọ̀ ẹ fi kíní ẹ fi lẹ̀ fáwọn ọmọ ìtorí ọ̀dọ́ ẹ ṣe já ẹ jẹ́ à tí kíní kan máa jẹ kíní kan ìyá ìkan ṣe máa jàjẹ́ lójú tèmi kan jàre ló wàhálà ẹ fi lẹ̀ pápá wọ́n túlẹ̀ fáwọn ọmọ yìí náà ẹ fẹ́ gbà wọ́ọ̀dù kú ni wàhálà yìí gan-an.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ọkọ tí mo mọ̀ yàtọ̀ sí ọkọ tí ẹ̀yin mọ̀. Gbajúgbajà adẹ́rìnpòṣónú Warri Pikin ló fi fọ́nrán fídíò níbi tí ó ti ṣe àpòpọ̀ àwòrán ọkọ rẹ̀ sórí ìtàkùn ayélujára náà àti fọ́nrán fídíò níbi tí ọkọ rẹ̀ ti ń jó, tó sọ wípé ọkọ mi tí ẹ mọ̀ ó jẹ́ ẹni tí ẹ ń rí àwòrán rẹ̀, ṣùgbọ́n ọkọ tèmi mọ̀ ó jẹ́ ẹni tó máa ń fi ẹ̀bùn rẹ̀ hàn, léyìí tó sì ṣe fọ́nrán fídíò kan láti kí ọkọ rẹ̀ wípé ó kú ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí rẹ̀ tó dé tán. Ẹ jẹ́ kí a wò bí ó ti ṣe.
Moko. DJ Kalodiba, information très très fort. Babou, ça va. Attention, attention, attachez les ceintures, piquez les paluchettes. Ça donne le pali. On y va.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká akọrin ẹ̀mí Bísọ́lá Testimony ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn ènìyàn nímọ̀ràn, pápá àwọn obìnrin, wípé ohunkóhun tó lè máa fa ẹkún ọkàn tàbí ìrònú àròbànújẹ́ fún oníkúlùkù kí onítàn wá ẹni tó dára tó sì lẹ́tọ̀ọ́ láti ṣàlàyé fún, wípé lótìtọ́ ó ní agbègbè tí a wà lọ́wọ́lọ́wọ́ kì í mọrírì àwọn ènìyàn tó bá ké síta, àfi àwọn ènìyàn tí wọ́n bá ń dínbọ́. Ó ní ṣùgbọ́n kí àwọn ènìyàn má ṣe kọminú láti tara ṣàṣà wá Àwọn ènìyàn tó tọ́ láti fi ọ̀rọ̀ wọn lọ̀, nítorí wípé ó jẹ́ ohun tó dára púpọ̀ ju wípé kí ènìyàn pa á mọ́ra kó sì gbabẹ̀ jásẹ̀ lọ. Bísọ́lá Testimony ló lo àwòrán ara rẹ̀ tó sì kọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí sí orí ìtàkùn ayélujára Facebook rẹ̀, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ wípé lóòótọ́ àti òdodo òun lohun tó sọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àfìgbà tí èmi náà di ẹni tó ń lo yẹtí olówó iyebíye tí í ṣe diamond. Ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ òun ni gbajúmọ̀ orí ayélujára Mandy Kiss, tó sì ń sọ wípé a ojú ti gbogbo àwọn tí wọ́n ti ro òun pin wípé òun kò ní láǹfààní láti lo òkúta iyebíye diamond sí etí òun. Ní báyìí, òun náà ti wà nínú àwọn ènìyàn tí wọ́n ń lo yẹtí olówó ńlá. Mandy Kiss ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe fọ́nrán fídíò bí wọ́n ti ń ṣe àyẹ̀wò yẹtí etí náà létí rẹ̀ bó bá jẹ́ ojúlówó ní tòótọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, òye tí ń fojú hàn wípé bí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin bá lè gba àbádòfin eléyìí tó tako mímúra bí obìnrin àti ìgbéyàwó ọkùnrin sọ́kùnrin àti obìnrin sóbìnrin wọlé, àyà jẹ́ pé ó ṣeé ṣe kí àwọn amúra bí obìnrin tí wọ́n jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà fi ẹ̀wọ̀n oṣù mẹ́fà mẹ́fà jura. Nínú ìròyìn eléyìí tó gba orí ayélujára kan nípa ohun tí wọ́n ń sọ nípa rẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin gẹ́gẹ́ bí àtúngbéyẹ̀wò òfin ọdún 2003 eléyìí tí ó tako ìgbéyàwó láàrin ọkùnrin sókùnrin, tí wọ́n sì fẹ́ ṣe àtúnyẹ̀wò rẹ̀ débi wípé ẹnikẹ́ni tó bá tún múra bí obìnrin yóò fi ẹ̀wọ̀n oṣù 6 yóò fi jura. Èyí gan lohun tí àwọn ènìyàn ń gbépò yẹnu lórí ìtàkùn ayélujára bí wọ́n ti ń dárúkọ Bobrisky, James Brown àti Ndérelé wípé ó ṣeé ṣe kí òfin yìí kọlù wọ́n bí wọ́n bá fi lè gba àbádòfin náà wọlé ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. Kò ní jù báyìí lọ fún àjàbalẹ̀ ìròyìn amúlùdùn mẹ́wàá wa fún ti àsìkò yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé igbá tá a bá fi bù fún ni òun ni wọ́n fi bù fún ọ padà o. Nínú ohunkóhun tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rántí wípé ohun tó o bá lè gbà ó ní kó fi lọ ẹlòmíràn àjùwà ṣe. Ṣògo rẹ̀ ní kejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.